Ṣé ẹ ṣèrántí Abba Kyari? Abba Kyari, DCP ọlọ́pàá tó jẹ́ ọ̀gá àwọn IRT, ilé ẹjọ́ ti dá láre lónìí o nílùú Àbújá. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ wá gbọ́ tuntun. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀sùn 23, 23 charges ni wọ́n kà lé Abba Kyari lọ́rùn, tí wọ́n ní àṣírí tú. Tẹ́ ẹ bá gbàgbé ńgbà yẹn, wọ́n ní ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tó jẹ́ pé oògùn olóró ni wọ́n ń gbé, tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká ni wọ́n. Ṣùgbọ́n lónìí nílùú Àbújá, adájọ́ Justice Ọmọ́tọ̀ṣọ́ ó dá láre. Ó ní gbogbo ẹ̀sùn tẹ́ ẹ kà sí lẹ́sẹ̀, ẹ rí proof o. Èmi kọ́ mo sọ̀rọ̀. Kí làwọn ẹ̀sùn tó kà sí lẹ́sẹ̀? Ẹ̀yin èèyàn, ṣẹ́ ẹ̀ gbàgbé? Ṣé ẹ rántí ìgbà tí wọ́n mú lọ́dún 2022? Máa gbé ẹ̀yin èèyàn débẹ̀ ní tó ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Kyari nílé ẹjọ́. Gbogbo ẹ̀ ni màá yànnàná fẹ́yìn èèyàn wa. Now, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Force PPRO, Alàgbà Benjamin Hundeyin, wọ́n ti dá dúró. Ẹ wo gọ́ngọ́ ń sọ ìròyìn tẹ́lẹ̀ yìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa Àràbà, lórí ètò wa Ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ ní ibi tá a ti ń fún yín ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ dẹ̀ mọ̀ pé a ti ṣèlérí yẹn pé gbogbo ìgbà kí ìgbà a máa gbìyànjú ká máa jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ wà inform. Now, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ jẹ́ tilétilé, tẹ́ ẹ ti darapọ̀ mọ́ ní agboolé Àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ ságboolé Àràbà. Ẹ má jẹ́ á dára wa lágara. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Abba Kyari. Now, tẹ́ ẹ bá gbàgbé, ọdún 2022, ìyẹn ní ọjọ́ 14 nínú oṣù kejì lọ́dún 2022 ni wọ́n arrest Abba Kyari lórí àwọn ẹ̀sùn wípé wọ́n ní ó níbáṣepọ̀ pé ó collabo pẹ̀lú àwọn ẹgbẹ́ tí wọ́n ń gbé oògùn olóró. Ìyẹn ìkan. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé ńgbà yẹn, oríṣiríṣi owó wọ́n lọ ẹ̀, gbogbo voice note la gbọ́ ńgbà yẹn. Ah, àwọn èèyàn wà disappointed torí pé Abba Kyari jẹ́ ọlọ́pàá tó jẹ́ pé, ah, tẹ́ ẹ̀ bá gbàgbé, Evans ńlùú Èkó, òun náà ló track ẹ̀ down tó mú pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá, àwọn ọ̀daràn ńláńlá tábà Kyari mú. Ṣùgbọ́n ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó dùn àwọn ènìyàn. Àwọn èèyàn wà shock wípé, ah, kò yẹ kó jẹ́rù Abba Kyari nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Láti ìgbà náà ni wọ́n ti gbé e, kódà wọ́n tì í mọ́lé kó tó di pé wọ́n fi í lẹ̀ lọ́dún 2024. Ẹ o, ẹ bá gbàgbé, lọ́jọ́ 7 nínú oṣù kẹta lọ́dún 2022 ni wọ́n kọ́kọ́ gbé lọ ilé ẹjọ́ tí wọ́n arraign ẹ̀ lórí àwọn ẹ̀sùn kan. Ṣùgbọ́n lẹ́nìí nílé ẹjọ́ High Court tí ń bẹ nílùú Àbújá, tí adájọ́ Justice Ọmọ́tọ̀ṣọ́ tí wọ́n preside lé lórí, wọ́n wá mú ọ̀rọ̀ Abba Kyari, wọ́n mú gbọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀sùn 23, 23 charges ni wọ́n kà sí Abba Kyari lẹ́sẹ̀. Kódà àwọn àjọ NDLEA tí wọ́n rí sí egbòogi olóró, àwọn ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì fa àwọn ẹ̀sùn yẹn kàn. Ṣùgbọ́n àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn bí tó jẹ́ 23 charges, ó ní ṣe wípé wọ́n ní àwọn dúkìá kan wà bí àwọn ilé ńláńlá, hòtẹ́ẹ̀lì ńláńlá, shopping complex, oríṣiríṣi ilẹ̀, kódà ilẹ̀ tí wọ́n ti ń gbá bíi pápá ìṣeré tí wọ́n ti máa ń gbá poli sport tí wọ́n máa ń fẹsẹ̀ ṣe yẹn, wọ́n ní gbogbo ẹ̀ ló ní. Ṣùgbọ́n pé Abba Kyari kọ̀, kò disclose ẹ̀, kò sọ fúnjọba pé òun ní gbogbo irú àwọn nǹkan yẹn. Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀n èèyàn wọ́n wá gbàgbọ́ wípé inú owó kọ́bẹ́ oríṣiríṣi pé bẹ́ẹ̀ ló ti rí gbogbo àwọn property yẹn tó fi ń sọ wípé tásìrí ẹ̀ padà tú fáyé. Ṣùgbọ́n lónìí nílé ẹjọ́, adájọ́ Ọmọ́tọ̀ṣọ́, James Ọmọ́tọ̀ṣọ́, nígbà tí wọ́n ń gbèdájọ́ wọn kalẹ̀ lórí ọ̀rọ̀ Abba Kyari, wọ́n sọ o, ẹ mọ̀ gbọ́ o. In a judgment delivered on Thursday, James Omotosho, presiding judge, held that the prosecution failed to establish his case against Kyari and other defendants. Ẹ má gbàgbé, Abba Kyari nìkan kọ́ ni wọ́n fẹ̀sùn kàn. Òun àtàwọn àbúrò ẹ̀ kan ni wọ́n jọ fi ẹ̀sùn kàn, àwọn àbúrò ẹ̀ méjì míì. Now, àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, mo ti sọ, wọ́n sọ àwọn ilé, wọ́n link àwọn ilé kan mọ́ wọn, àwọn shopping complex, ilé tó pọ̀ lóríṣiríṣi, òun ni wọ́n link mọ́ wọn, tí wọ́n ní Abba Kyari pé kò ṣàlàyé fúnjọba pé òun ní gbogbo ohun tó ní yìí, pé fún díẹ̀ yìí ọ̀rọ̀ yẹn ìgẹ́ta síbi. Now, adájọ́ ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní tá a bá fẹ́ sọ pé èèyàn lèèyàn nílé àbí èèyàn lèèyàn nílẹ̀, wípé àwọn document kan ń bẹ tó jẹ́ wípé a fi mọ̀ pé tòótọ́ Ntẹ́ ń tọ́ka sí ẹni lónìí, tí ó sì kárí orúkọ ẹni yẹn wípé.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Lágbájá ló nílé, tàmẹ̀dò ló nílẹ̀ yìí. Ó ní àwọn document bíi title document, out of possession or possession connected to the ownership, àti gbogbo nǹkan tó lè jẹ́ káwọn èèyàn mọ̀ traditional history bọ́rọ̀ ọ̀lẹ̀ yẹn ṣe jẹ́, bó ṣe jẹ́ tẹ́ni yẹn. Ó láwọn àjọ NDLEA tí wọ́n wá pè lẹ́jọ́, wọ́n kàn ń sọ lẹ́nu ni, wọ́n rí gbogbo ẹ̀rí, kò síwèé kankan tí wọ́n rí kólẹ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ ní tòótọ́ wípé tòótọ́ gbogbo àwọn ilé tí wọ́n ń sọ yìí, complex tí wọ́n ń sọ yìí, Abba Kyari ló ní, pé wọ́n rí proof. Ẹ̀dẹ̀mọ̀rọ̀ ilé ẹjọ́, ẹ̀rí ni ilé ẹjọ́ ń bá deal. Ilé ẹjọ́ ò ń bá emotion deal, àbí kí wọ́n máa sọ pé wọ́n ní wọ́n ní. Adájọ́ James sọ, ó ní wọn ò rí kankan kólẹ̀ o, wọn ò rí kankan kólẹ̀ o. Kódà wọ́n ní estate kan náà ń bẹ, pé ilé kan ń bẹ ń bẹ, wọ́n pe estate ọ̀ ní Fonte Estate, wọ́n ló ìyẹn wà ní Katsina ẹ o. Wọ́n ní àbúrò ẹ̀ lára àwọn yìí tí wọ́n sọ wípé wọ́n jọ dọ́gbọ́n kó gbogbo nǹkan tí ì ṣe tiwọn yìí, wọ́n kó jọ. Wọ́n ní wọ́n rí o, kò sí orúkọ èèyàn kan nù wọn tí wọ́n rí document tó tọ́ka sí nítòótọ́ wípé àwọn ẹni lónìí dúkìá. Àwọn kan ń bẹ ní Asokoro l'Àbújá, àwọn kan ń bẹ ní Maiduguri ní Borno, gbogbo because àwọn property yẹn pọ̀ tí wọ́n kà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní wọ́n rí nǹkan kan, wọ́n rí fi proof o. Judge wa sọ̀rọ̀. The judge said the prosecution did not disprove the claim. Omotosho also faulted the charge of conspiracy against Kyari's brother Mohammed Kyari and Ali Kyari. Ìyẹn ni pé gbogbo àwọn oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ yìí, kò sí evidence kan tí wọ́n fi lè gbà lẹ́sẹ̀. Ẹ̀yin èèyàn, now adájọ́ wa tẹ̀síwájú. The judge added that Kyari had served the country and should not be subjected to persecution in the absence of convincing evidence. Ẹgbọ́n nǹkan tí adájọ́ Ọmọ́tọ̀sọ sọ, ó ní kò sẹ́ni tí ò mọ̀ pé Abba Kyari ti ṣiṣẹ́ takuntakun fún Nàìjíríà. Eléyìí kò wá nílò ká wá dojú kọ, ká mọ persecute ẹ̀, torí adájọ́ sọ, ó ní bí ìgbà tí persecution náà gbé wáyìí, torí kò sí ẹ̀rí kankan tí wọ́n fi lè gbé gbogbo ẹ̀sùn tí wọ́n pè lẹ́sẹ̀, tí wọ́n jẹ́rìí ẹ̀ against ẹ̀ lẹ́sẹ̀, pé fún díẹ̀ yìí persecution ní lọ́dọ̀ tòun. Meanwhile, Kyari and four other suspended police officers are also facing a separate trial. Now, eléyìí wá jẹ́ kó yé mi, àwọn ẹjọ́ tí NDLEA pè lórí wípé kò declare àwọn property, 23 charges, òun ni wọ́n ṣe kíni ni wọ́n declare Abba Kyari acquitted according to this judgement tá à ń rí yìí. Gbogbo ìwé ìròyìn ló ti gbé bọ̀, mo ń lo The Cable báyìí láti máa explain tó ṣẹlẹ̀. Now, another case míì tún wà ńlẹ̀. Yes, another case míì wà ńlẹ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ drug. Now, ẹ wá máa gbọ́, òun lélẹ́yìí o. Two drug traffickers arrested in the case, Chibunna Patrick Umeibe and Emeka Alphonsus Ezenwane, oríṣiríṣi orúkọ, were convicted and sentenced to 2 years in prison in 2022. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, ara àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Kyari, wọ́n ní ó gbé egbògi olóró. Òun nìkan kọ́ ni wọ́n mú gbà, gbogbo wọn tí wọ́n mú, wọ́n ti sentence àwọn kan, òun ni mo dárúkọ wọn yìí. Now, Nǹkan kan tí ò wá yé mi, ṣé àtẹ̀sùn drug àti tàwọn wípé kò declare àwọn property tó ní ṣó ni wọ́n ti accuse? Ẹ̀yin èèyàn tẹ́ bá tún, mo fẹ́ kẹ́yìn èèyàn máa comment lórí ọ̀rọ̀ yìí, fẹ́ káwọn èèyàn, mo fẹ́ kẹ́ comment lórí. Ṣùgbọ́n nǹkan tèmi rí ń bì, mo mọ̀ pé ẹ̀sùn yẹn pín sọ́nà méjì. Ṣùgbọ́n ní báyìí, ilé ẹjọ́ wa sọ, wọ́n bá àwọn tó pè lẹ́jọ́ wípé no, ìgbésẹ̀ tẹ́ gbé yìí ò dáa, pé bó lẹ́ ṣe pèèyàn lẹ́jọ́ tẹ́ ẹ̀ ní ní ẹ̀rí wípé ẹni báyìí ó ṣe nǹkan báyìí, evidence rí, evidence rí, ẹ kàn déédéé gbé wálé ẹjọ́. Ó ní persecution nìyẹn. Fún díẹ̀ yìí, adájọ́ James Ọmọtọ́sọ wá ní látòní lọ́wọ́ adá ọ láre o, gbogbo ẹ̀sùn tó fi kàn ọ́ àdánù bí omi ìsanwó, torí kò lẹ́rìí, kò lẹ́sẹ̀ ńlẹ̀. Lẹ́ni báyìí, ọ̀gá ọlọ́pàá DCP Abba Kyari, wọ́n ti ṣe kíni, wọ́n ti dá láre. Now, ṣé yóò wá padà sẹ́nu sí ọlọ́pàá? Ẹ̀yin èèyàn, ìbéèrè kan tá a tún béèrè nìyẹn. Ṣé wọ́n máa reinstate ẹ̀ padà sẹ́nu sí ọlọ́pàá, àbí ó ti tán náà nìyẹn? Ẹ má gbàgbé, tẹ́lẹ̀ wọ́n suspend ẹ̀ ní tẹ́lẹ̀, wọ́n sọ pé wọ́n sack ẹ̀. Ṣé wọ́n máa reinstate ẹ̀ padà sẹ́nu sí ọlọ́pàá? Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, ẹ máa rí pé ọ̀gá ọlọ́pàá tuntun Ọlátúnjí Dìísù, AI, IGP Ọlátúnjí Dìísù, ó ti gbàṣẹ́. Ẹ sì rí i pé immediately tí wọ́n ti confirm ẹ̀ báyìí gẹ́gẹ́ bí IGP ní bàbá yìí ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àná òde yìí ni wọ́n gbé gbìmọ̀ kalẹ̀ pé state police kan máa ṣiṣẹ́ lórí ẹ̀, pé state police has come to stay. Now, ìmí ìta tún rí òun náà ni wípé ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, police spokesperson, ìròyìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ti gbé bọ̀, wíwo ìwé ìròyìn kan ló ti gbé, Alàgbà Benjamin Hundeyin, wọ́n ti kíni, wọ́n ti yọ. Ìwé ìròyìn Sahara gbé, The Whistler gbé, àtàwọn ìwé ìròyìn míì míì míì. Gẹ́gẹ́ bí ìròyìn tá à ń rí ọ̀hún láàárọ̀ yìí, òní wọ́n ti dá dúró. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé tẹ́lẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kùn wípé ah ah, promotion tí wọ́n dàbò Hundeyin yìí ti pọ̀ jù. Ah ah, gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì wà nípò kan, wọ́n promote wọn, ó ṣe wájú ni wọ́n wá da promotion bò báyìí, kí ló dé? Pàápàá jùlọ lẹ́yìn ọ̀gá ọlọ́pàá èyí tí wọ́n dá dúró. Àwọn kan nítorí pé ó jẹ́ ọmọ ọ̀gá ọlọ́pàá yẹn, ó jẹ́ kanú àwọn pàdé ẹ̀, òní wọ́n ṣe ń promote ẹ̀. Ẹ wá máa gbọ́ o, Nigerian police remove first PPRO Benjamin Hundeyin 6 months after appointment amid shake-up. Now, however, the circumstances surrounding the sudden development remain unclear as of this time of filing this news. Now, nǹkan tá à ń gbọ́ ni wípé wọ́n ní wọ́n ti dá dúró, ṣùgbọ́n tí wọ́n fà á tí wọ́n fi dá dúró àti ìmọ̀. Ṣùgbọ́n ròyìn tá a sáà rí ni wípé wọ́n ti dá ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá. Kódà ìwé ìròyìn tó tún gbé, The Whistler, ìwé ìròyìn kan nìyẹn, bá Google ẹ̀ rí, confirm the development, saying the police public relation officer has been removed this morning. However, uncertainty remains over who will replace Hundeyin as the new spokesperson of the force, particularly as operational activities within the police have been intensified in recent days. Tẹ́ bá dẹ̀ gbàgbé, ta ló fẹ́ gbapò Hundeyin báyìí? Ìyẹn ni ò tí ì yé wa. Ìdí tí wọ́n sì fi yọ ìyẹn náà ò tí ì yé wa. Ṣùgbọ́n bá a ṣe ń rí, mo ṣe ní ẹ mọ̀ pé a bá ti ráwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwa máa ń gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ṣùgbọ́n báwọn ìròyìn mi bá tún ṣe ń jáde lórí ọ̀rọ̀ yẹn, á gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ibi tá a ṣe rí mọ́ rèé lórí ọ̀rọ̀ yẹn. Congratulations to Abba Kyari, DCP Abba Kyari. Ẹ gbọ́, ṣé wọ́n ò dá Abba Kyari padà sẹ́nu iṣẹ́ àbó ti tán náà nìyẹn? Kí ló fẹ́ ṣẹlẹ̀ yín èèyàn? Ẹ mọ̀ comment, ẹ bá wa share ẹ̀ kó kan gbogbo àwọn èèyàn la. Ẹ tún máa retí wa láìpẹ́, àtúmọ̀ tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun.